Ìrírí làgbà o, ìrírí làgbà ohun gbogbo.
Ìrírí làgbà, kí ni ìrírí rẹ?
Àbẹ́ẹ̀gbọ́, mo ti ta lé, mo ta lẹ̀ rí, mo ta mọ́tò lórí iṣẹ́ sinimá yìí. Ẹ má bínú o tó bá gbòdì. Èmi ò mọ níjọ́ mo ti dáyé. Tẹ bá rí mi nínú bọ́ọ̀sì, bóyá bọ́ọ̀sì location ni mo wọ̀. Mi ò mọ bí èèyàn ṣe ń wọ bọ́ọ̀sì láti ibìkan sí ibìkan rí. First car tí máa kọ́ lò was 1980 tí bàbá tó bí mi rà fún mi, Honda Kinet. Nígbà tó di 1983, bàbá yìí tún ra 504 saloon fún mi. 1986 saloon yìí, mo wá ní mo fẹ́ ṣe sinimá kan tá à ń pè ní Òjìjí. Prince Ọmọọba Jídé Kòsọ́kọ́ ló ní sinimá náà, ló ní story náà. Ó bá dẹ̀ rí mi bí ní rí ọmọ bàbá olówó, ó ní kó ń gbé story lẹ̀, kémi gbowó lẹ̀. Ń bá ta mọ́tò yẹn. Bàbá mi béèrè pé, "Ah, mọ́tò tí òun gbé sí ẹ́ndì nǹkan, kí ni wọ́n fi ṣe?" Mo bá parọ́ fún wọn, mo ní àwọn olè náà jágba. Tí ẹ bá fẹ́ mọ ìrìn àjò Alhaji Abdulgani Ọláyínká Quadri ní ẹ̀kúnrẹ́rẹ́, ẹ bá mi subscribe sórí Wálé Rasaq TV. Ẹ lọ subscribe sórí Wálé Rasaq TV. À á sọ díẹ̀ níbí, àmọ́ tí ẹ bá débẹ̀, ẹ rí gudugbẹ ọ̀rọ̀.
Ẹ pàdé wa lórí Wálé Rasaq TV fún ìrírí làgbà, ìrírí gbajúgbajà lágbo òṣèré.